Ìyábọ̀ tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Àǹtí Ìyábọ̀ tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Ó farun wájú pọ̀ mọ́ tìpàkọ́ o. Ó jẹ́ ńlé òrò, jẹ́ ńlé egúngún. Ògbómi ẹṣin dà sílé ẹran. Ògbómi ẹran dà sílé ẹṣin. Ó jẹ́ ńlé òrò, jẹ́ ńlé egúngún. Ó jẹ́ ńlé òrò, jẹ́ ńlé egúngún. Ó jẹ́ ńlé òrò, jẹ́ ńlé egúngún. Àǹtí Ìyábọ̀ tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Àǹtí Ìyábọ̀ tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Ó farun wájú pọ̀ mọ́ tìpàkọ́ o.
Mi wàá mú ewé òwú ètùtù òkè.
Irọ́, ó yẹ kó gba gbogbo owó ni.
àti Atare méje.
Inú iṣẹ́ 40-40-20 ṣebí mo yẹ kí n.
Farabalẹ̀, ìwọ wọ́n ń gbọ́ràn lásìkò.
40% lẹ́ẹ̀kí n gbà.
Wọ́n ń gbọ́ràn. Mi wàá mú ewé atare méje dandan ta idán ṣó máa sanwó rẹ̀ ẹ̀yà ẹ̀ṣà ní sanwó rẹ̀. Ah, eré rò ń pè ó máa sanwó rẹ̀ ṣáá ni.
Ọ̀gbẹ́ni, ìwọ ò tiẹ̀ já rárá. Èèyàn fún ẹ 40%, èrè ló fẹ́ gbà? 40-40-20 kan ní percentage ni.
60 lè kí n gbà náà.
Parọ́ fún ẹ, ọ̀rọ̀ yẹn get as e be o. Àná lónà, ṣé o gbọ́ nǹkan tí woman yẹn sọ ni? O gbọ́ conversation ẹ̀? Ah, ọmọ, ṣe ló kọ́ máa ń rìn òkè fetí rìn.
Jàmí tán, ó yá, kí ló ń sọ yá?
Èèyàn ń sọ̀rọ̀ idán, idán da idán láì pé téèyàn bá fẹ́ ṣe nǹkan fún yàn pé by force ó bọ́lọ̀ sanwó yẹn, ó dàbí kéèyàn jẹ́yàn lówó, tó bá fi nǹkan bá sọ̀rọ̀, ó bọ́lọ̀ san.
Ọmọdé kà tá sí náà. Ah, èmi ò mọ, èmi ò gbọ́n kankan tẹ́lẹ̀.
Lọ. Dúró.
Ó máa san.
Mọ́mì.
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 Ẹ̀yin la, ah, ẹ dúró.
Èmi máa pè é padà, máa pè é padà.
Mama, ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ́ẹ̀rì, ẹ má bínú pa dá yín dúró o. Báyìí kọjá lára yín lẹ́ẹ̀kan yẹn, a rí a gbọ́ conversation yín lórí phone, so conversation yẹn ló wá jẹ́ kí ká lè pè yín padà. Ẹ ń sọ̀rọ̀ dandan ta ìdán, ẹ ti understand bí ẹni pé kéèyàn máa fi by force mú nǹkan, ìyẹn gan ló dẹ́ ká padà bí.
Ń rẹ̀ ń sọ èyí mi náà.
Kọ́tà mi pé àgbà ní àgbà.
Kò bá jẹ́ tíyẹn, àgbàre mi wà.
Ẹ ṣáwo.
Ọmọdé ni ẹ.
Ó sọ mọ ọpẹ ṣáwo.
Ẹ̀hẹ́n, kẹwàá fẹ́ gangan.
Mọ́mì, ṣẹ́rí nǹkan tá a fẹ́ lélẹ̀ pẹ̀lú conversation yín tá a gbọ́ yẹn, a rí i pé téèyàn bá jẹ́yàn lówó, tẹ́yìn àgbàlagbà tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, tẹ́ni ò bá fẹ́ sanwó yẹn, tẹ́ ẹ bá ṣe kinní yẹn, á san by force.
Ká ṣe kinní yẹn ń ṣó máa san tipátipá.
Ọlọ́run bó ṣáà ti sọ ẹ̀ yẹn ẹni yẹn jẹ́ wá lówó ni, àdìfẹ́ gbowó yẹn padà.
Ó dáa, iṣẹ́ ìṣe ṣeun kí ìdààmú ẹ pọ̀, irú ọjà ìṣòǹrànàwọ́ wọn kẹwẹ́n náà, irú ìṣe tààhùn rèfìdẹ̀ for transaction ò dá àwọn ẹ pọ̀.
Ẹ mọ́mì, wọ́n mi really understand gbogbo wọ́n tẹ̀ ń sọ yẹn, ṣe ni wọ́n yẹn wọnú ara wọn.
Bí m ṣe máa ṣàlàyé àwọn ọmọ òwe kó máa yé wọn o. Ó dáná ń rí m sọrí fọ irú bísínẹ́sì ẹ̀jẹ̀ ẹ̀jọ̀ ìta.
Mọ́mì, a máa ń tẹ̀ka.
Àwọn máa ń tẹ̀ka ni.
Ẹ́ wọ́n ń tẹ̀ka ẹ wá fẹ́.
Ó ti yé yín.
Ní àgbà ni wọ́n sì.
Ọ̀rọ̀ wọn ti yé mi. Kó bá jẹ́ tìyẹn ẹ̀ là wá ọ́nìkan ṣo 1 million, ọ́nìkan ṣo 1 million, ẹ̀ lọ wá ₦1 million wá.
1 1 million àbí?
Èmi ráàyè.
Ẹ wá, ẹ wá, ẹ má ti, ah, mọ́mí, ọ̀rọ̀ yóò yé wa ní 1 million. Mọ́mí, 1 million pọ̀.
1 million pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀, ẹ má bínú.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má ṣe.
Èmi ráàyè.
Mọ́mí, ẹ wò, kéèyàn tó tu 1 million gan jọ, ó lọ fà á.
Èmi sọ fọ́ ìlọ́fà, àmọ́ ń rèmi náà máa ṣe ń wẹ́ ń rẹ́ máa jẹ́ lọ títí ayérayé nìyí. Ń rẹ́ jẹ́ fọkẹ́ gbà 10 million, wọ́n á gbà 20, wọ́n á gbà 100, wọ́n á tún gbà 1 billion. Ṣebí 1 million sísan rémi dẹ̀ máa gbà.
Ẹ dúró, kò ní expiring date.
Ṣé oògùn òyìnbó rò fẹ́ rà ni?
A máa lò lọ.
Kí n ṣe wẹ́ kúrò ń dìdò eré ọmọdé ni wọ́n ti ṣe tán, ẹ wá rí mi lé nìyẹn.
Ẹ mọ́mí, ẹ wá, ẹ wá.
Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà.
Ẹ má kóró ojú o, tayọ̀tayọ̀ rí kẹ́ máa fi gbé rọrùn owó gbẹ̀mú o, àbíkẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbà náírà, kẹ́ ń gbà dọ́là, kẹ́ ń gbà páùn, kẹ́ ń gbà dọ́ṣmáàkì, wọ́n máa máa ròjù. Ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má gbé rọrùn. Mò ń wá, mò ń wá òye, wọ́n máa gbé mi ṣubú.
Ó ta fa sókè yídó borí Ọlọ́run mò ń rí ọ. Ẹni gbèrò ìkà láyé, ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, òun náà á jèrè ìkà tó bá ṣe o.
Bí mo ṣe ń jayé orí mi o, bí mo ṣe ń jayé orí mi ló ń bá wọn ọ̀tá mi nínú. Olúwa ọba tó ń gbé wa ga, ẹni bá sọ pé òun ó di tẹ̀, onítọ̀hún abínú kúlà sọ alábí òǹbára kan fa sọmọ wọ́ndà. Àti Ìyábọ̀.
Bàbá, ẹ kú fàájì.
Fàájì ò ṣe má ṣe.
Bẹ́ẹ̀ ni o, ṣe má ṣe o.
A máa jayé kú ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlá fàlà ń jẹ bá tiwa.
Bẹ́ẹ̀ ni o, àbọrúbọyé o bàbá.
Àbọ̀yè bọ́ ṣe whatever. Ẹ kò sí à. Oníṣègùn tó dájú ni mi, mo mewé mo mẹ́gbò.
Ah, ah. Èmi rẹ̀ mi ìrà rẹ̀ lójú rẹ̀.
Is it any update?
Ah, update wà o, àwọn ará abẹ́ ti dé o. Ah, ah, dèdè náà ti sẹ́ẹ̀tì. Kẹwàá lọ parí ètò òun rè dẹ́kù.
Ṣé bọ́n ní wèrè làwọn ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé ó lè máa ń ja olè lólè.
Olè mi jó lè nà lé o.
Ó lè máa ń ja olè lólè. Àwọn ọmọ ṣé báwọn náà ń gbá yẹn ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wá pàdé fútbọ́là báyìí.
Bẹ́ẹ̀ ni, èmi àgbà sínú nẹ́ẹ̀tì.
Èmi sí Ronaldo, máa gbá wọn pa.
Bàbá, ó yá, ó yá, ó yá.
Èmi Messi, èmi Messi.
Ẹ já lọ, ẹ já lọ.
Ah, tí yóò ní tutù báyìí. Sọtí yóò ní tutù báyìí. Tó oògùn bá ń wọ tí mi mò ń sawó lọ, mọ̀ bọ̀. Adébọ̀ èèwẹ̀ ẹlẹ́rú ó sigidi pìrì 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 sigidi. Ẹ sọ pé sigidi.
Wọ́n kẹ́ sọ wá jẹ́ kí n jókòó wáyé.
Pìrì.
Sigidi pìrì pìrì.
Pìrì pìrì sigidi.
Pìrì pìrì sigidi.
Owó sigidi.
Owó sigidi.
Ọrọ̀ sigidi.
Ọrọ̀ sigidi.
Sigidi sigidi. Sigidi pìrì pìrì.
Sigidi pìrì pìrì.
Pìrì sigidi.
Pìrì sigidi.
Mo lè jẹ wọ́n ti parí tọ̀dọ̀ owó tí ó jà ju àwọn yòókù lọ. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá. Game over. Irọ́ ibi ẹ bá dé títọ́. Táwọn sọ pé kẹ́ ẹ sáré, kẹ́ ẹ sáré jẹun. Ṣé bẹ́ẹ̀ bá fẹ́ lówó náà bẹ́ẹ̀ ti ṣe ọyọ owó rẹ̀ dà. Ọ̀rọ̀ sígídí.
Ọ̀rọ̀ sígidi.
Kò kẹ́yìn. Ọ̀rọ̀ sígídí.
Ọ̀rọ̀ sígidi.
Sígídí pìrì.
Sígidi pìrì.
Pìrì pìrì sígídí.
Pìrì pìrì sígidi.
Dájẹ́ dájẹ́. Ẹ mú ilé ìdíyẹ o. Ọ̀yá, àwọn bọ́tà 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 bọ́tà.
Owó dé, owó dé, owó dé, máa fàrè mọ́ra, máa fàrè mọ́ra, máa bóyá mi lọ́yẹ̀ ṣé omi lágbà mílíọ̀nsì wò gbọ́.
Wọ́n bá gbé kínní ìgbẹ́ rẹ̀ tó jẹ kù, gbé kínní ìgbẹ́ tó jẹ kù. Ìgbẹ́ yín ya wèrè.
Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá.
Ọ̀rọ̀ sígídí.
Ọ̀rọ̀ sígidi.
Sígídí pìrì.
Sígidi pìrì.
Pìrì pìrì sígídí.
Pìrì pìrì sígidi.
Ọ̀yà, mú búrẹ́dì rẹ inú pò rẹ. Ọ̀yà, wo ti dà jẹ? Ọ̀yà, má lọ má.
Owó ti dé ni o.
Ọ̀yà, Má fàrè mọ́ra.
Ó ti dowó ni o. Ẹ máa fàrè mọ́ra. Ẹ máa gbá anybody tẹ́ bá rí lọ.
Ó ta fa sókè yídó borí Ọlọ́run mò ń rí ọ. Ẹni gbèrò ìkà láyé, ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, òun náà á jèrè ìkà tó bá ṣe o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ìkà.
Gbogbo ẹni ó bá ti gbórí wá.
Kẹ̀kẹ́ bá ti bọ́ bẹ̀ kẹ́ máa gbá nẹ́ẹ̀mù.
Ẹni ó bá ti gbórí wá ẹ̀ gbà. Sọ́nà yẹn. Sigidi pìrì.
Sigidi pìrì.
Pìrì pìrì sigidi.
Pìrì pìrì sigidi.
Ọjà dàjẹ́. Wo bí wọ́n bá ti ní kí ló ń jẹ, sọ pé ó ń jẹ owó.
Mo ń jẹ owó.
Ó ń jẹ ọlá.
Mo ń jẹ ọlá.
Ọ̀yá, máa lọ. O ti dolówó.
Oyo, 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 oyo.
Ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá. Ṣèkàṣèkà kó máa rántí.
Ọjọ́ kan bọ̀ a kò ní tiẹ̀. Bó bá jẹ́ re, bó bá jẹ́ bí, bó bá jẹ́ dáadáa ni kó máa ṣe lọ.
Mr. Bayo, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà Kí ṣẹlẹ̀ bìtì bí ọgbọ́n?
Àti Ìyábọ̀, kí ló ṣẹlẹ̀? Bó lẹ já wa sí yìí? Ṣé bí tẹ́lẹ̀ bá já wa sí lélẹ́yìn ni?
Orun wọn pè ah games ẹ.
Ẹ set wa up.
Relax.
Wàhálà ẹ̀ ní sóríire.
Èmi dà rẹ.
Ẹ set wa up. Irú set up ayé wo lélẹ́yìn náà?
You guys are frauds.
Ẹ farabalẹ̀ o, àwa ṣeré ń bí o. Ẹ farabalẹ̀, àwa ṣeré ń bí o.
Mr. Bayo, ẹ yìnbọn agbáriwo wọn.
Ọ̀làdún gbogbo owó tá a kó fún yín, àti Ìyábọ̀, 1 million each, 3 meter, èèyàn mẹ́ta, 1 million.
Ẹni ẹ̀ bá kà rẹnu máa ro, ẹ máa kó wọn lọ, Mr. Bayo. Lóòótọ́ rí mi gbà wọn ₦1 million lọ́wọ́ wọn, àmọ́ sì fẹ́ fi kọ́ wọn náà gbọ́n orú wọn pèsè mi ti táṣìírí ojú wọn ti mọ́.
Ṣé ìgbà tó wá sí station, ìgbà tó pè mí, tó report fún mi, ṣé wọ́n sọ pé ó gbó lọ́wọ́ wọn ni?
Ẹ ń sọ fún gbówó náwó wọn.
Where did you keep the money?
Ẹ sà, ẹ sà, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ní ìsìn. Ẹ dákun tó lọ lọ́hùn. Ọlọ́pàá, mo fi Ọlọ́run bẹ̀yẹn fún mi ìṣẹ́jú 2, mo fẹ́ fi ṣe analysis àwọn kan. Ẹ dákun, àti Ìyàbọ̀.
Yes.
Kí mo ti àbí mo ti ya wèrè? Ó dàbò mi ti dàrú. Kí ni mo ń pa àǹtí Ìyàbọ̀?
I don't know.
Ọmọ èmi kọ́ ọmọ Ìyàbọ̀.
Yes.
Kí ni ìṣẹ̀lẹ̀? Ó pè mí, ó ní àwọn ọmọ yahoo kan bẹ̀, ó là á nídìí láti fìyà jẹ wọ́n. Ó dẹ̀ pè mí, bó ṣe pè mí yẹn pé a nídìí ọgbọ́n wo la fẹ́ dá sí, mo dẹ̀ mú páàsì lẹ̀.
As a partner in crime.
I rebuke it in Jesus name. Kí ló ń ṣe náà? Sọ ọmọ tó ń sọ ẹdùn náà. Ìgbà tó wá pè mí, ó wá ní pé àwọn ọmọ yìí ó pé ₦50,000 ni wọ́n ní tí wọ́n fẹ́ san. Mo gba 50 àti 3 million ló gbà.
Bàbá.
Má pè mí bàbá, ló ń bàbá mi.
Nínú yàrá.
At this junction ló
Bàbá, ẹ ní sùúrù ní kí mo wá bá wọn nínú yàrá, mo rọ̀ tí wọ́n ẹ́ ara rẹ̀ ní mo dé to promise for màá fún ẹ 10,000 sí.
Owó ajé lò nínú 3 million. Ẹ wo bí ẹ mọ nǹkan tẹ́ ṣe sẹ́rà àwọn ọmọ yahoo lélẹ̀, àwa gangan bàbá yahoo ni wa só ti yẹ ọ accomplice ọ̀daràn jọ ni wa sẹ́rí mi àti ẹ lọ tì wá mọ́lẹ̀ fún wa sẹ́yìn.
Bàbá.
Ṣé mo fọwọ́ ara mi ṣera mi ni?
Bàbá, kò dìgbà tó bá sọ̀rọ̀, gbogbo yín pátápátá pátápátá ọ̀daràn ni yín. Ìyábọ̀.
Mr. Bayo.
Ìyábọ̀.
One sec.
Ìyábọ̀.
One sec.
Wọ́n ṣe kékeré.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ni.
Ṣé mo fọ willingly mo pé wọ́n wá?
Ẹ torí pé o fẹ́ ṣàbòsí ni.
Orí ẹ̀ ti
Ò ń ṣe mí, ò ń gbà mí ló ṣe, Ìyábọ̀. Amọ̀rú yín, irú yín pọ̀ jù láwọn tó máa ń wá bá wa. That is why we are always being careful. Ẹ ṣe nǹkan, ẹ padà wá tún.
Ẹ dà, ẹ wo bí ẹ filẹ̀, ẹ̀mí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ẹ ti bọ́ sáyé, máa pa sí mi. Ẹ wọlé.
That's all right.
Ẹ̀yin mi, ẹ pa wá papọ̀. Ẹ̀yin ìbọn.
That's all right.
Ó tá fa sókè yìí tó borí Ọlọ́run mò ń rí ọ. Ẹni gbèrò ìkà láyé, ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, òun náà á jèrè ìkà tó bá ṣe o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ìkà ò dá, ayé ẹ má ṣe kà mọ́ o. Ìkà ò dá. Ṣèkàṣèkà kó máa rántí.